Jẹ́ ló jẹ́ ọ̀rọ̀ àfà. Ṣé wo tẹ́ bá mọ iye tí mo ti invest orí contract yẹn, 50 million kéré. Bí mo ṣe wá ń gbọ́n sí i, wọ́n ní wọ́n fẹ́ gbé fún àwọn kan tí wọ́n mọ àwọn èèyàn lókè. Èmi ò mọ bí tó ti ń ṣerú ẹ̀, torí mi ni mo máa ń bá wọn ṣiṣẹ́ látọjọ́ yìí, mi ò dẹ̀ báṣẹ́ wọn jẹ́ rí. Wọ́n mọ̀ pé gbogbo iṣẹ́ tí bá ṣe náà, wọ́n máa ń like ẹ̀. Wọ́n wò pé bó ni mo fẹ́ gbé gbà, ó ló má jẹ́ ká jẹ gbèsè. Gbogbo ẹ̀ tiẹ̀ wá confuse mi, ó tiẹ̀ wá sú mi pátápátá. Èwo, mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe. Èwo, mi ò tiẹ̀ yé mi rárá.
Ẹ mọ́ wà confused, ẹ mọ́ wà confused. Tẹ́ ẹ bá ti ń débi gbogbo tí ń jẹ́ confusion, ẹ máa gbàgbé ẹ̀. Kò sí ní tí ń jẹ́ confusion wájú Ọlọ́run bá. Gbogbo ohun tẹ́yìn sọ pé àwọn kan mọ̀yàn lókè, ẹ dákun, sánmọ̀ ni ẹ ti mọ̀yàn ni? Ẹ fi wọ́n lẹ̀, ìmọ̀ tèèyàn lásán lásán nù. Ẹ fi tọ́lọ́run lẹ̀ sáyẹ̀ Ọlọ́run. Ẹ dákun, àwọn tí wọ́n ń sọ pé àwọn mọ̀yàn lókè wọn, ṣé wọ́n ti mọ̀ pé àwọn ni ọ̀bọ̀ sí ni? Àtà ẹ̀yin ti wá sáde Ọlọ́run báyìí, ẹ fọlọ́run tí máa pín nǹkan lẹ̀ yìí ní ó pín fún yín. Ẹ ti kànlẹ̀kùn, ó ti dandan kílẹ̀kùn ó sì. Ẹ wo, ń fẹ́ kẹ́ fọkàn yín báyìí dáadáa. Tá gbà lọ́wọ́ Ọlọ́run, á pè Ọlọ́run ló kọ tí jẹ́, yóò sì dáhùn. Ẹ fọkàn yín balẹ̀, ṣẹ gbọ́? Kíní kan mo fẹ́ kẹ́ ẹ ṣe, àwọn ò ṣe àdúrà tó yanrantí fún yín. Ẹ wàá fún mi ní ìṣẹ́jú díẹ̀, tásìkò tó bá fẹ́ ṣe àdúrà wọn ó pè yín. Tó bá ti pé ìṣẹ́jú 5 péré lẹ lè fi jókòó, ẹ̀yin náà fi jókòó.
Ṣé kódà kẹ́ni gbàwẹ̀ má ṣe.
Kẹ́ wàá wo ohun tó lọ́hùn ó ṣe. Bàbá wa ṣàdúrà tán, àárí ìsìjàbá. La ilaha illallah. Ẹ fọkàn balẹ̀, yọ bọ̀ sí. Ọlá gbólóhùn la ilaha illallah, ọlá àjẹ́ kan ṣoṣo Ọlọ́run, ọlá bàbá bàbá wọn ajú Ọlọ́run ọba, ọlá kúnfà kún mẹ́jẹ̀jọ tí ń bẹnu Àlùkùránì, àdúrà yẹn wà gbà. Ẹ wo, ẹ tẹ́wọ́ láti bí. Ọlá a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Allahumma anta rabbi la ilaha illa anta alayka tawakkaltu wa anta rabbul azim. Ma sha Allahu kana lam yasha lam yakun la hawla wala quwwata illa billah.
Afa ọ̀rẹ́.
Salama.
Kí lẹ̀ ṣe?
Tó lọ́jọ́ lójú tí ń jẹun ni.
Ẹ mo rò pé ń ṣàlùwàlá ni. Mo gbẹ́ tí oúnjẹ tẹ̀ ń jẹ.
Ah, irú ìbéèrè wo nù ẹ ọ̀dà kìsìn mo ti bu oúnjẹ o.
Ẹ̀yin bunú kìsìn. Ẹ bunú kìsìn. Ọwọ́ tálẹ̀ tí gbàṣẹ kó tó di pé ẹ wọlé lọ bu oúnjẹ.
Ewu làbúrò ọmọbìnrin tèmi wọ́n lọ́ra ni. Ẹ ebi ń pa mí, mo sì bu ẹ kí n jẹnu kìsìn ó sì wá lé tó bẹ́ẹ̀.
Ẹ kò bu ẹ̀sìn jẹ. Ọ̀dà èmi ò bá yín sọ fún alájà pé ẹ lọ bu kókó pé ẹ̀sìn jẹ o.
Ah, wá wá wá, ọ ṣe kí ni? Àgbàlagbà ni ọ, ayúngbèrè fìlà lọ́dẹ yìí, ewu ti fẹ́ kúnrí rẹ̀. Ṣé ọ kálọ̀ nílà ká ìbọn ni nígbà tó bá sọ fún àwọn alájà, ṣé kí wọ́n sọ pé o lè lè mí pè mí lọ jí kíní bù ni?
Ẹ dùnà, ìgbà wo la jẹun ọ̀sán tán sì tẹ̀sùn lọ bù mí?
Sọrí ibi tó lọ gangan làkàyè rẹ ò ní jọba. Oúnjẹ ọ̀sán tá a jẹ òyú èmi, kókó tá a sì mú kù láàárọ̀ rè, kò sẹ́ni tí ó mú owó wulẹ̀ dànù ni. Mo á wò pé ànábì gan ni ká má wéèsì oúnjẹ ni mo ṣe ní kémi lọ.
Ẹ mọ ọmọ jẹjẹkújẹ, ẹ jẹ jẹun bí eléyìí, ẹkún jẹgbẹ náà ni kò yọ lára yín, ẹ ń jẹ náà ni kò sí ewu ló sì ń yọ lórí yín. Ẹ jẹ mọ ẹ wà, ẹ jẹ gbà yín ní mọ̀ràn kan. Láìpẹ́ láì jìnnà ẹ̀yin náà di àjẹ, ẹ mọ̀ káwọn ọmọlẹ́yẹ kéwù. Àwọn ọmọ sì wà lábẹ́ yín tí wọ́n mọ̀ wò lókè báyìí, ṣé bí wọ́n ti mọ̀ ojú oúnjẹ jẹ́ tẹ́ mọ̀ wọ́n rẹ̀? Bẹ́ẹ̀ tí wọ́n ṣe tẹ̀ náà jẹ́ wòdùwòdùwòdù yìí, wọ́n bá ń jẹ́ bẹ́ẹ̀ lábẹ́ sẹ́nu yóò dùn ni. Wọ́n bá jẹ́ bá Aláàjì ti ń jẹ́nu ṣáwó rí nǹkan jẹ.
Káàbọ̀ oníwà.
Ẹ mọ̀ jẹun pẹ̀lú làákàyè.
Ẹ pẹ̀lẹ́ oníwàásí àgbáyé, ẹ pẹ̀lẹ́, wọn tó ta kíṣẹ́ tiẹ̀ ń ta, wọ́n sì wá sínú lójú ara rẹ̀.
Ẹ ṣe. Àbí
Ilé kí ó gan tiẹ̀ wá já mọ́ wọn ara ẹ ṣe ẹgbẹ́ tẹgbẹ́ àbí tí ilé kí ó tọ́ bá mi.
báwo? Àbí bò ni ìwà lọ sọ fún Aláàjì pé ẹ̀yin lọ rí bó ń jẹ́nu kí sí nígbà tá a mẹ́gbẹ́ mọ́.
Ẹ wá wá, ṣé mo rán sálàjì? Ṣé mo ní ojú tẹ́ fàlàjì? Ṣé mo ní bọ́ bá fẹ́ jẹ mọ́ bọ̀?
Ẹ ṣe mọ̀ fọpọlọ jẹun, ẹ bá jẹ tán kẹ́ ẹ fa bọ́ o, ẹ gbọ́.
Ẹ ṣe bẹ́ẹ̀ ilẹ̀ bá a fọ tànà. Dákun, wọn sọ fàlàjì, dákun. Ọ̀rì bí ẹsẹ̀ máa lọ tán máa bọ̀. Ọ̀fẹ́ wọ ẹja nọ́mbà kan torí àsìkò àyílà ò tí ì tó.
Mọ̀ pariwo kò tó sọ ń bí mọ̀ pariwo òfò, wọ́n mọ̀ jẹun kó jẹ́ wọ́n ká ọmọ bíbá kan mọ̀ pariwo rárá.
Àsìkò sí ìlú ẹ̀kọ́ sàlùwàlá aláìjẹ́pọ̀sán ti tán. Tẹ́ bá ti ṣèṣe kú sílẹ̀ mọ̀ wọ ẹja nọ́mbà òfò káàkiri. Ọlọ́run ló sì gba jánábà yín. Tẹ́ bá wọ ẹja, Ọlọ́run ló mọ ẹja nọ́mbà tẹ́ wọ lójú.
Ẹ mọ̀ pariwo, wọ́n bọ̀ wá ká ẹ mọ́ bẹ̀rù.
Ó yá, ẹ bá ń pẹ́ àfá wa, àfá wa.
Olùsí ọmọ náà obìnrin yóò fà kú.
Ẹ bá ń pẹ́ àfá wa, àfá wa. Àní ẹ bá ń pẹ́ àfá wa, àfá wa. Ẹ bá ń pẹ́ àfá wa, àfá wa. Mo ní àlùfáà wa o.
Ẹja ni ẹ máa ṣe jù. Mo fẹ́ràn ẹja ju ẹran lọ. Ẹran burú. Ẹ mọ̀ ha kì í ni.
Ẹ sì wọn wá ọ̀nà o. Adúpẹ́ fọlọ́run. Alhamdulilayi. Àwọn tí o ti rí jẹ́ Ọlọ́run pèsè fún wa o. Àwọn tó ti rí jẹ náà Ọlọ́run wọ́n jẹ́ arógún ebi o. Ebi ọ̀dà nínú gbogbo mọ̀láìkà tó burú ebi làkọ́kọ́. Ebi ló burú jù nù ẹ̀ hungry. Ọlọ́mọ náà sí a.
Amina.
Ebi burú gan.
Gbogbo kòókòó jọ̀ọ́jọ̀ làálàá yín lórí wò ní já sásán. Ọlọ́run máa fi ní okun àti agbára. Ìmọ̀ àti òye Ọlọ́run máa fi fún yín.
Amina.
Gbogbo àdúrà yín lórí àwọn tó ń wá tẹ̀ ń ṣàdúrà fún, Ọlọ́run máa ṣáámí sí.
Àmín Ọlọ́run.
Ọlọ́run á dẹ̀ dá àánú náà lóhun ayọ̀ wa láìpẹ́ láì jìnnà.
Àmín, àmín, àmín. Ọlọ́run ṣe ń dáhùn fẹ́ fún wa.
Amina.
Farida, wọ́n fọkàn balẹ̀. Máa ṣe ń pe Ọlọ́run, Ọlọ́run dá wa lóhùn.
Amina.
Ọlọ́run tó wò sòsòsòsò tó dá ajára lóhùn, tó sọ sára tàdọ́ lọ́mọ, kò ní gbàgbé ìwọ náà.
Amina, Amina.
Anabi Ibrahim alayhi salatu wasalam, ó sunkún sọ́lọ́run lọ́rùn, Ọlọ́run sì fún ròdùnú pé yóò bímọ. Tó ń sọ pé òun ti gbó, kí ni tó nira fọ́lọ́run láti lè ṣe? Ọlọ́run sì fún wa.
Amina.
Ó rí tiẹ̀ gbà. Táwọn bá mi bẹ lọ́ọ̀ ní kọ́lọ́ mọ́jì ọ̀rẹ́ mi. Tí ọba ti rẹ̀ mi, á dìbí à ń lọ.
Bẹ́ẹ̀ni.
Á dìbí à ń lọ. Ó pinnu sunú lẹ́yìn náà ni, ó sì fẹ̀yìn rẹ̀ gbọ́mọ pa.
Amina, Amina.
Ọlájẹ́ kan ṣoṣo Ọlọ́run. Àwọn ọmọ akéwì nǹkan ṣé wọ́n ti jẹun?
Agbọ́n náà ti jẹun.
Torí mi náà jẹ tọ̀dọ̀ mi tán. Wọ́n yẹ ìwé jẹun tó kò lè rí kankan. Ọlọ́run ó ṣàánú wa.
Ẹ jẹ́ ẹ yọjú sí àwọn ọmọlẹ́kí ó.
Ọ̀dà, ọ̀dà.
Bíbẹ̀ jẹ́bẹ̀ tọ́lọ́run ní ṣèbí tóun nìkan ni.
Ọlọ́run ó gbà fún wa. Ẹ bá jẹ jẹ náà bí kéèyàn ó sùn ni.
Kún fàyàkùn ló fi ń jólúwa lé gbogbo ẹ̀dá lórí.
Òun rí máa kùnrin àbẹ́ tí máa fi èsì inú oúnjẹ ni.
Ẹnìkan ò tó bá kẹ́gbẹ́ nínú
Gbogbo wà lọ́wọ́ yìí, ẹ̀yin lágbára.
Ah, owó kẹ̀, ọlá yín ọlá Ọlọ́run náà ni sà.
Àmàrí ṣé kò sí.
Ah, mísọ́nà sà, ẹ̀yin náà ni mo wá rí. Ọ̀rọ̀ contract yìí náà ni, kò sí nǹkan méjì sà.
Ẹ wo, ẹ fi ọ̀rọ̀ contract rẹ̀ yìí ń ṣe wàhálà, ẹ ṣe àjòjì sáwà mọ́. Ẹ ṣé ti bá Túndé sọ?
Bẹ́ẹ̀ni.
Túndé náà ló wà ìta ìlú ọ̀gá mi. Nǹkan tí Túndé bá ti sọ náà ní abẹ́gí àbí. So yìí ò ṣe problem, àtijọ́ wà ti pẹ́. Ẹ má ṣe ìyọnu, kò sí wàhálà, ṣẹ gbọ́.
Ẹ ṣé gan ni sà, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Èmi náà dẹ̀ ni mi ní disappoint yín. In fact, ó tẹ̀ ní nǹkan tí mo rọra bá yín package. So, màá get across yín sà.
Kò sí wàhálà, ẹ ṣe, ẹ ṣe. Ẹ náà lẹ́kùn tọ́jú wa. Ọlá yín la fi ní dábàá rí a lè jẹun.
Ẹ ṣé gan ni sà. So, Mr. Tunde, ẹ má gbàgbé láti forward nǹkan tó ń tẹ forward sí mi.
Kò sí wàhálà.
Ẹ ṣé gan ni.
Àdékẹ́ jẹ́ kẹ́ mú ẹlẹ́ẹ̀mú. Ṣọ̀kọ́ yẹn ń balẹ̀ sí ẹ̀yìn báyìí.
Ẹ fà sẹ́yìn báyìí nínú wọn nìyẹn.
Ah, ẹ ṣeun gan ni sà.
All right, ẹ pẹ̀lẹ́.
Yes, sir. Thank you so much.
Okay. Bye. So Túndé, appointment mélòó la nílé ni?
Sá. Méjì ló kù.
Okay.
Ẹ double way pẹ̀lú Mike Adenuga.
Double way, double way. Okay. Pé Bíọ́lá pé kó sọ fún Yọ̀mí pé kí ó gẹ̀ mọ́tò rẹ̀ rí.
Ok sir.
Níwá ìjọ lọ change aṣọ kí n freshen up.
Kò sí wàhálà.
Yeah. All right.
Hello Bíọ́lá. Sọ fún Yọ̀mí pé kọmíṣánná ní kókó rẹ́ẹ̀dì mọ́tò pé àwọn ò ní pẹ́ jáde sí. Àǹtí ṣe Bismarck wà mẹ́rin. Ok, tó bá ti dé ní kó gbé Toyota yẹn lọ sí Toyota company. Nǹkan tó lọ fẹ́ change níbẹ̀ yẹn kó lọ change ẹ̀. Ṣùgbọ́n.
Ah, Alhaji, pẹ̀lẹ́ kọjá mẹ́ta.
Ẹ pẹ̀lẹ́. Àwa nu.
Ẹlẹ́rìí mi.
Gbogbo bẹ́ẹ̀ náà.
Ẹ wo, Ọlọ́run á máa wà pẹ̀lú yín o.
Àmín.
Ah, ah, Ọlọ́run á máa fún yín ní ìmọ̀.
Àmín, àmín.
Á máa fún yín ní òye.
Àmín.
Agbára kún agbára.
Àmín náà yàrá bi.
Torí Ọlọ́run gbàdúrà yín gidi gan. Ah, bẹ́ẹ̀ bá ṣe ń fọwọ́ lé báyìí, ẹ máa rí mú ni, kò dẹ̀ ní jábọ́ lọ́wọ́ yín láéláé.
Àmín.
Ah, ẹ ṣé gan. Ẹ wò pé ó tọ́jọ́ mẹ́ta àbí?
Gbogbo bẹ́ẹ̀ náà. Ó di biribiri.
Ó ga ni, ẹ wò.
Ẹ pẹ̀lẹ́.
Àdúrà yín náà ló ń gbà pẹ̀lú wa.
Alhamdulilayi.
Àdúrà yín náà ló ń gbà.
Alhamdulilayi.
Ẹ wò.
Àdúpẹ́ fọlọ́run. Gbogbo ilé wa ń kọ́.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Iṣẹ́ ìsìn lọ́ọ̀rẹ́ wo àwọn ọmọ yẹn ní sùkúù.
Wọ́n wà ńbẹ̀, wọ́n wà ńbẹ̀.
Ẹ má yọjú sí wọn o. Ẹ má yọjú sí wọn o. Ọlọ́run tọ́jú wọn.
Ẹ máa ń gbìyànjú, ọmọ iṣẹ́ tiwa náà ò gbà láyè.
Ọlọ́run jẹ́ àjíire wọn. Ẹ pẹ̀lẹ́.
Ẹ rántí iṣẹ́ kan tí mo sọ pé mo fẹ́ gbà ní ìlú òyìnbó tí mo ní kí ẹ bá ń gbàdúrà.
Mo rántí, mo rántí, mo rántí.
Ọlọ́run ti ṣe.
Ah, Allahu Akbar. Ah, alhamdulilayi, alhamdulilayi, adúpẹ́ fọlọ́run.
Ẹ dábìlì lójú pé fóònù yín wà ní silence ni. Ẹ torí tí bá yẹ pé ẹ tàn dáadáa, ẹ gbọ́ kìíní yẹn bó ṣe máa ń dùn yẹn.
Ẹ̀ẹ̀kan tí mò ń ka Alukurani, mo gbọ́ tí mẹ́sẹ̀gì kí n wọlé tí ń ṣe tó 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 tó. Ah! Ah! Chairman, kí ni? Ẹ sì gbádùn ilé ẹ sọ báńkì. Kódà ń gbọ́dọ̀ orí fóònù gẹ́sì tó wúwo lọ́wọ́ mi. Ẹ mọ̀ ṣeun, ẹ ṣe àdúpẹ́ o.
Ẹ wò ó, ṣe rí bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà tàdúrà wa bá ń gbà, àwa náà gbọ́dọ̀ máa fẹ̀mí ìmoore hàn.
Ẹ mọ̀ ṣeun, ẹ ṣe àdúpẹ́ o. Kò wá ní tán lọ́wọ́ yín gbà kankan, ẹ ní fọ́kànsalẹ̀ àpò.
Àmín. Ẹ ṣe lọ. Ẹ wò, pàtàkì jùlọ, ó ní ọ̀rẹ́ mi kan, òun ò gbé ń bí, olóyìnbó ló wà, ṣùgbọ́n ara ilẹ̀ náà ni. Ó ní ìṣòro kékeré kan. Wọ́n wò pé ìṣòro kékeré tíyàn bá tètè fojú sí i, tíyàn ò tètè fọwọ́ kàn, kó má lọ di ńlá mọ́yàn lọ́wọ́.
Yọ kẹjú, yọ kẹ.
Bẹ́ẹ̀ ni. Mo wá wò pé ìgbà wo ló lè wá rí yín, bóyá bíi next week yẹn, torí ọ̀sẹ̀ ti tán.
Next week? Kò lè sáyè. A ní wáàsí kan tá a fẹ́ ṣe, wáàsí sí ọjọ́ 4 gbáko ni ó gbà wá. Bàbá parí wáàsí níjọ́ kẹrin, àárín lè dé níjọ́ kẹrin náà, jọ́ karùn-ún látò dé. Bí bá ti wá dé ní, wọ́n ní tíra kan tí wọ́n fẹ́ lọ́ǹchì ní Damascus. Wọ́n pè mí, mo gbọ́dọ̀ lọ bẹ̀. Bí bá ti kúrò ní Damascus yẹn, wọ́n lọ sí Mọ́sírí, Egypt nu. Egypt, mo fẹ́ fáwọn kan lẹ́jọ́ mbẹ́ kí n tó wá padà dé, yóò tọ́sẹ̀ tó tẹ̀lé lọ́n kí n tó dé. Ayé ayé ò sí dára.
Kí ara máa ṣe báyìí?
Ẹ jẹ́ ká sún sí ọ̀sẹ̀ tí ń bọ̀ lọ́hùn. A ti di dáadáa, ara ó balẹ̀.
Ẹ kò sí wàhálà, màá pè é tí bá ti wà ṣọ́ọ̀pù ẹ ti dé, màá dẹ́ sọ pé káwá rí yín gbà yẹn.
Kò burú, ẹ ṣé.
Ẹ wò, ẹ jẹ́ kí n tètè máa lọ, wọ́n ti pẹ́.
Ṣé ẹ̀yin náà lẹ́sìn ní gbogbo fóònù yìí?
Ẹ èyí tó jẹ́ personal one tèmi máa ń gbé lélẹ̀, ẹ mẹ́rin tó kù wà ní ọ̀dọ̀ pm ta.
Mẹ́rin tó kù lọ bí yẹn ta. Alihamudulilayi, àdúgbò fọlọ́hún, ẹ pẹ̀lẹ́.
Ẹ àwọn yẹn mi ò ní gbé, òun ló máa gbé àwọn ilé lè mi gbé.
Mẹ́rin lẹ́yìn tó kọ́ lọ. Ee ọ̀dà ẹ jẹ́ ń sìn yín.
Ẹ má wọlé.
Jamiu, Ṣé ò sí?
Náà. Kò sí, kò sí. Mo ṣàkíyèsí nǹkan kan yàrá mi.
Yàrá rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣé kò sí?
Mo bá wò nínú yàrá mi ni. Mo sọ pé ẹ rán mi iṣẹ́, àjà náà rán mi iṣẹ́, wọn ò ta nǹkan kan, wọn ò ra nǹkan kan. Bó ti adé yàrá mi ni ò yé mi.
Orówó nu yàrá rẹ̀?
Bẹ́ẹ̀ni.
O sì mọ̀ bó ṣe débẹ̀.
Ẹ mo wá wò pé kí n wá fi jíṣẹ́ fún yín, torí pé bí èèyàn bá jẹ́ ọ̀run ni aráàmù sí ni. Lọ́jọ́ wa kò fún yín pé wọn bó ti dé yàrá mi o.
Ṣé kìí ṣe pé owó tí wọ́n fún ọ ń lo kó pamọ́ síbẹ̀ tó rántí mọ́?
Rárá, gbogbo wọn bá fún mi náà mo fi ń jíṣẹ́ Alájí.
Ó tọ́jú rẹ̀.
Gbogbo owó tó kù tí yìí tí kò fún yín bẹ́ẹ̀ nínú envelope tí mo fi sí lábẹ́ pálí. Àwọn eléyìí mo bá ń bi pílò mi. Ní ìṣera nǹkan yìí ta nǹkan yìí mo bó ti dé yàrá.
Ẹ Jamiu, a lọ bí jìnnìṣà kan jó ní, wọ́n sì pín in lówó. Sọnù sí dáadáa, àbówò ń rèé.
Rárá, gbogbo owó tí wọ́n fún wa bẹ́ẹ̀ náà mo kó fún àfa àkọ́dírì. Gbogbo yẹn mo kó fún kò sóò kankan lọ́wọ́ mi.
Èló ló gbowó yìí?
₦5,000 ni.
Kwa. 5,000 ní tó tọ́.
Bẹ́ẹ̀ni, mo ti bá a nù.
Jamiu, Bó ti ń ṣe ni ọmọ ṣe.
Náà.
Wọ́n yìí wà padà bí ti wù ọmọ. Pínrín! Èmi mo kówó yàrá rẹ̀. Mo fi dí ọ wò ni. Ọlọ́run wàá jẹ́ kó o kó síta kùté. Bó ti ń ṣe ni ọmọ ṣe. Ẹ wò rí, àwa fi ara gbolẹ̀ ẹ pọ̀ fọlọ́run ọba. Àlùbáríkà ni wọ́n náà sì wá wáyé o. Ọ wà á rà àlùbáríkà náà.
Àmì ọ̀nà.
Ọlá àjẹkàn ṣoṣo Ọlọ́run. Bọ́mọ eke bá ti wà tó tún jọ́ mọ kí wọ ẹni tí ń ṣe bó ti ń ṣe. Àbọ̀wọ́ ọ̀pọ̀ mi ńlẹ̀ fún àlùbáríkà ni. Ara rẹ̀ báyìí àtòrí tí dẹ́sẹ̀ àlùbáríkà ni ọ wà máa jẹ.
Àmì ọ̀nà.
Ọlágbónú la ilaha illallah. Mọ yìí wà padà o. Mọ yìí wà padà o. Bó ti ṣe ni ọmọ ṣe, Ọlọ́run sì fún ọ lábàáríkà. Máa lọ. Wá sọ fún àwọn tó kù pé mo ní àwọn ọmọ wẹ́rẹ́ kí wọ́n kọ́ wọn ní káyìdá tuntun, kí wọ́n kà dáadáa, wọ́n sì gbọ́dọ̀ parí ẹ̀.
Ọ̀pá rẹ̀.
Pẹ̀lẹ́, rọra o.
Àṣẹ Ọlọ́run alálòkè ẹni bá wù ó. Umu àṣẹ Ọlọ́run alálòkè ẹni bá wù ló ń fún. Wíbẹ̀ jẹ́bẹ̀ tọ́lọ́run Ṣèbí tóun nìkan ni. Kún fàyàkùn ló fi ń jólúwa lé gbogbo ẹ̀dá lórí. Ẹnìkan ò tó bá kẹ́gbẹ́ ní sọ́tún fàtàjà nàbà náà àwọn àtẹ̀kì. Àṣẹ.
Wọ́n tún máa fún yín ṣe.
Àmín.
Alhaji, ó ní ọ̀kan tí mo fẹ́ bá yín sọ ni.
Mo ń gbọ́.
Àtẹ̀dọ́ pé Ọlọ́run gbé wa ga, à ń tinú ògo bọ́ sínú ògo, gbogbo wọn tá à ń fẹ́ pátá lọ́lọ́run ṣe fún wa. Àmọ́ nǹkan ẹyọ kan yìí náà ni ọ̀rọ̀ ọmọ yìí ni. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ní orí ọmọ ló ń pọ̀ mọ́ wáyé.
Nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni sà. Alhaji, èmi kàn fẹ́ dábàá kan ni pé bóyá kẹ́ fẹ́ ìyàwó kan lé mi, tóun bá ti ń bímọ, wọ́n lè tara tiẹ̀ náà gbàdúrà tèmi kí náà bẹ̀rẹ̀ sí ń bí tèmi, Alhaji.
Farida.
Naam.
Òkú làákàyè. Ọlọ́run wa ní kí làákàyè rẹ̀ ọwọ́ mi. Ìmọ̀ràn yóò sì ní dọ́bà. Ọ̀rọ̀ gidi ló sọ. Orí sọ lóòótọ́. Nítòótọ́ Mùsùlùmí ni wá. Ọlọ́run sì fààyè lẹ̀ fún mi kí n fẹ́ méjì, mẹ́ta àbí mẹ́rin. Pàápàá jùlọ Ọlọ́run tó fún mi ní agbára láti lè tọ́jú yín. Àmọ́ sọ wá rí mi tó ń wò yìí, n ò ní mọ̀ra ti pé mo fẹ́ ìyàwó méjì títí wọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, áwò ìwọ tí mo fẹ́ yìí náà ló fi inú ṣoyún tó fẹ̀yìn gbọ́mọ pọ̀. Ẹ já ṣe sùúrù fa tí bá ń gbàdúrà, àdúrà ó gbà. Nígbà tó tiẹ̀ wá ní orí ọmọ ní pọmọ wáyé, dákun, àwọn ọmọ kí ó tá a kó jọ tá à ń tọ́jú wọn yìí, ṣé orí ọmọ kan kọ́ làwọn ni? Ọlọ́run ọ̀wọ́lá tiwọn náà yóò ṣe tiwa fún wa. Wà lánàá mọ̀ làwù lọ́lọ́run péré ọba tí ì sùn, yóò gbọ́n tá à ń sọ, yóò sì dá wa lọ. Ẹ fọkàn balẹ̀.
Alhaji,
Náà.
ṣé nǹkan tẹ́ fi ń yé mi ń sìn ni pé ẹ nípinnu àti fẹ́yàwó mi lè ní?
Abadan. Pínrín. Kò sí lọ́kàn mi rárá láti fẹ́ yàwó méjì. Ẹ wàá máa gbọ́ Farida. Ayé aláyé làwa àfa ń ṣe. Ọlọ́run ní ọba wa ṣe tiwa.
Àmín.
Ṣé báwọn ti ń tọrọ ọmọ náà wádùn wa tá à ń ṣàdúrà fún wọn tí wọ́n sì ń bímọ? Tiwa náà wà ń bọ̀.
Àmín.
Fọkànbalẹ̀, Ọlọ́run náà wà táwa náà ló tí ó ṣe tiwa fún wa. Lágbára lọ́wọ́ Ọlọ́run, láti tóbi Ọlọ́run, láti kan ṣoṣo Ọlọ́run. Yóò dá.
Ẹ àfa Yusuf, ẹ dákun dúró náà o. Kí ló dé tó yẹ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ìṣesí rẹ̀ gan yàtọ̀, jàlámíà rẹ̀ gan àfa gan òwò. Tẹ́sí lọ́mú dání, ọ̀fà astaga fún láì látàárọ̀ láì jẹ́ pé wọ́n lọ bọ́ǹbù Nàìjíríà. Ọ̀tún lọ aago. Kí ni ká pè léyìí? Ṣé tẹ́sí náà ní eléyìí ni àbí tẹ́sí fọ́nrán?
Gbẹ́ni sọ́hun, ṣé ó wà nú àfa mi ni?
Sẹ́mi làáfà ni? Sẹ́mi làáfà ni?
Pọ́nrẹ́ ẹ̀ lé o, má kọjá ìyá rẹ o.
Ó fèdè Abẹ́òkúta béèrè. Ṣé ń gbà tẹ́mi bá sàfà, èmi kọ́ ni gbàkejì àfà? Wo ànábì sàlàlá àlewà sàlà gan ó ní sàbí, èmi ní sàbí àfà.
Ó yá ká fatia tó bá mọ̀ pé wọ́n ní sàbí.
Àwọn olódò kò mọ fati ọbẹ̀ jẹ́ nǹkan fati àfọyín níkà.
Ẹ lè mọ̀. Èmi fẹ́ kọ́ fatia. Àtọ̀jọ́ tó ti wà ní ilé kéwú, kí ló mọ̀? Kí ló mọ̀?
Tẹ́mi mọ̀, ọmọ yẹ àwọn èèyàn tẹ́mi ti lò gbó kú òǹbí, ọba mi ń bí ni. Àìmọye àwọn ọmọlé kéwú tán ti fi èmi lẹ̀ ń bí. Tó yẹ pé àwọn míì gan máa rán mi lóúnjẹ, tẹ́mi máa lọ róúnjẹ fún wọn. Kí wọ́n á ní ṣé ọmọlé kéwú jù mí lọ ni.
Kákùrùsíù.
Ẹ irọ́ kùrìsì nǹkan kémi ká fati àfọ.
Ṣé wọ́n ṣépè ìjà fẹ́yìn méjèèjì ni?
Mo dára.
Ìjà ni ìjà ni, ṣọ́ ṣépè ìjà fẹ́yìn méjèèjì, kí ló dé?
Ẹ àfa mo rò pé ó rẹ̀ yín sá. Ṣé ẹ̀yin ò mọ̀ bọ́ ṣé báwọn àgbàlagbà sọ̀rọ̀ ní kéwú ni? Ṣé àwọn àánú ẹgbẹ́ ṣé tàbá ti yan kókó ìdátùdá ni? Ṣé èyí ní ká mọ̀ ẹgbẹ́ ara wa mọ́ ni? Sọ́rọ́ èmi mọ ìwà èmi ìṣẹ́gbẹ́ gbogbo yín o.
Àwa tí wọ́n wò bí àwòkọ́ṣe láwùjọ sáwọn olóyè kan máa pariwo báyìí ni. Ẹ jẹ́ mú náwó sùúrù sí i.
Ṣé mo pariwo yín?
Wọ́n dànù mọ́.
Ẹ dákun dúró náà o. Ẹ ìwọ tí wọn náà sọ̀rọ̀ ìgbà wo lọ délé kéwù yìí gan?
Àná ni.
Àná. Ẹ ṣé kọ̀ wá ẹ kọ́ mọ̀ pé àwọn àfa kan wà tí wọ́n jọ àfa lọ o.
Ẹ dàgbà sókè.
Òǹtọ́ o.
Kémi dàgbà sókè.
Ẹ kú omi báyìí.
Máa wọ́n orúkọ ẹ̀bí búrọ́ọ̀sì 250.
Sípè ilẹ̀ ń pariwo bí apá àmọ́ lè kéwú ń ké. Ariwo yín sì bó tàwọn ẹ̀dìẹ mọ́lẹ̀ jáwọn afá ò sùn. Ẹ wò, wọ́n ti ń bọ̀ o, wọ́n ti ń bọ̀ o, kẹ́ ẹ lè dákẹ́ o.
Ẹ káfà lógun oorun. Ṣé wọn lára ládùúgbò oorun lójú àfa ni?
Ẹlẹ́dìẹ̀ máa bọ̀ wájú báyìí.
Orí ẹ̀ burú. Sọrí tó bá ń sọ̀rọ̀ mọ́mọ́ ọ̀rọ̀ tó sọ o. Sáwọn pé gbogbo yín ẹ bá mi lè kéwì ni tó bá jẹ́ tọ́jú orí àgbà mẹ́mẹ́. Bó ìgbà tí.
Gbẹ́nu sọ̀hún wà jẹ́ màá ní wọ́n bá ẹ̀ léke, wọ́n bá ẹ̀ léke, kí ló mọ̀? Ó mọ nǹkan kan.
Afa Kudus, ọmọ mẹ́wàá.
Náà.
Kò mú ni.
Arákùnrin.
Orí yín bàjẹ́. Ẹ dákun, sí kéwìlẹ̀ ń ké yìí? Mo bí yín ni. Ẹ bẹ́ẹ̀ ṣe gbé tí ẹ fẹ́ kéde àlàyé ní olókùn ni. Ẹ̀rí ẹ̀rí lè ẹ máa wò pònú. Ọwọ́ ada tí àbójú bẹ́ẹ̀ tó fẹ́ kalà góńbù. Kété òní làákà ìrara bíi ti wù ọmọ náà. Ìwọ náà sì lọ ga gbogbo ìwọ mùdírù láàrin. Ẹ àwa wí tẹ ẹ wá ń pariwo yàyàyàyà. Ariwo yín ní disturb mi nulẹ̀ lọ tí mò ń gbọ́. Ẹ wá ń ké yẹ́nyẹ́nyẹ́, ẹ fẹ́ sọ lé kí ó di mọ̀mí market. Àtà ìwọ ń pé ìwọ ń sàábé. Ṣé Mọ̀dínà nìyẹn bí ọ sí ni? Tó ń pè ẹ lálẹ́ fà. Ọ̀dà ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ṣe ẹ bára yín bodè. Bàbá ti wù yín ni ẹ ṣe máa di ẹrù yín. Àmọ́ ẹ máa pé mi náà ń ké tèmi tó fún yín. Ẹ wá gbọ́ o, ẹ gbọ́ o. Tani tẹ̀síwá?
Náà ẹ̀gbọ́n mi ló rà fún mi o.
Tọwọ́ rẹ̀ náà tó ń kọ́.
Wọ́n ní pákéjì ní pé kí n máa lò ní o.
Ń lọ wọ bí ọlọ́sùn yìí ń lé kéwú. Kí lẹ fẹ́ sọ lé kéwú dànù torí ọlọ́? Ẹ wá ń pariwo yànyànyànyà. Ẹ fẹ́ sọ lé kéwú di mọ̀mí market. Aláìláì, kí lẹ fẹ́ sọ lé kéwú dà báyìí torí Ọlọ́run? Sá jókòó jókòó jókòó. Ẹ wá fetí yín balẹ̀ o. Àwọn ọmọ tí mo ní kẹ́ ẹ kọ́ ní ká ọ̀dà tó ṣe ẹ ti kọ́ wọn tán.
Ẹ wọ́n ti bẹ̀rẹ̀ kọ́ ìdátù láti alifu.
Ń bọ̀ láàkù sí báyìí.
Wọ́n ti fẹ́ẹ̀ dé bá kí wọ́n kan gúnlẹ̀ sí sa.
Nígbà tí mọ̀ tán, a jẹ́ pé orí Kùránì wọ́n bọ̀ sínú.
Ẹ Kùránì ni.
Ọ̀dà ẹ wá gbọ́ o, ìwọ àtiwọ́ ẹ máa múra lẹ̀ sí wáàsí tá à ń lọ o. Odidi ọjọ́ 4 gbáko lálò ńbẹ̀. Ẹ lọ rèé dágbére ńlẹ́ pé tó ọjọ́ 4 lálò. Ó sì kó alẹ́ ọkọ̀la ní kẹ́ ẹ ti dé sílé kéwú. Ǹjẹ́ ẹ gbọ́ mi? Ẹ gbọ́ abẹ́ gbọ́? Ẹ máa tó kéwú yín lọ. N wàá gbọ́dọ̀ gbọ́ awétéwété kankan, wọn gbọ́dọ̀ gbọ́ rárá bí ti wù ọmọ.
Anakunla.
Àlefa.
Ẹ dákun, oúnjẹ fún ọjọ́ 4 bó láti sáwọn ni wọ́n mọ̀ fún wa lóúnjẹ.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Oúnjẹ yìí náà ni, oúnjẹ yìí ni sáá. Bí ìbò jẹ́ payé tó kọ́kọ́ wá ọ̀jẹ̀ ibi lọ́pọ̀ kú wọn àwọn òsì bí ọ̀sùn máàlì tọ́ àwọn ará Sùmálì lè bí ń pa. Àlọ́lé lóúnjẹ àwọn kan náà ń jóni àdéhùn ọlọ́mọ ọ̀jẹ̀njẹ̀njẹ̀njẹ̀ títí ọ̀kẹ́ bàánú àpò jàràbíà. Àyàn wá ń ṣe yìnyín lẹ́nu àpò jàràbíà rẹ ọ̀sọ́ ọ̀sọ́nù yàrá tẹ̀ ń gbé ọ̀sọ́ di sùúrù àyàn. Àwọn ará yẹn funfun àrí pupa mọ̀ sí lọ bẹ́ẹ̀. Tó wáyé pé bó ṣe wù ọ́ náà nu tó gbọ́ ọ bàrà rẹ̀ ń bẹ̀ lọ́mọjọ jẹ́ńjẹ́kú.
Ṣẹ́tìrì pé àfa gan.
Sọ̀rọ̀ mọ́tò sọ̀rọ̀ ọlọ́pọ̀ dàgbà jùmọ̀ lọ́pọlọ ẹlẹ́kẹ̀kan.
Ẹ tún bọ̀ Sáà nẹ́ẹ̀m.
Mi ò sọ fún ẹ náà sẹ́yìn pé o máa tẹ́ kí mo sọ fún ẹ pé kó mo gbogbo ọ̀rọ̀ wà máa ṣe ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ wà ní lẹ́gbàdé.
Mo rò kórè ẹ burú téyín ẹ tẹ eléyín jóná nígbà téyín jó. Sẹ́mi ni.
Ọlọ́run ni kò ń ṣe èèyàn.
Ẹgbẹ́ sọ̀rọ̀ sẹ́yìn gbà tẹ́yìn dẹ́ ẹ rí pé àfa sọ pé àwa là ń lọ sí wàásì. Wọ́n ṣe ní kí wọ́n tẹ̀lé wọn. Ẹ dákun, kí ni ẹ bá ń ka kínní èwo.
Wo bí náà sẹ́yìn.
Àṣẹ àṣẹ Ọlọ́run ni.
Ẹ mà lẹ, ẹ pẹ̀lẹ́, ó jàre.
Ẹ rọra sà, ẹ rọra sà, ẹ kú tọ́jú wa.
Ọlọ́run ń tọ́jú yín.
Ẹ rọra sà.
Ẹ lẹ́. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Àfà, inú mi dùn gan-an.
Náà.
Ẹ wò, Ọlọ́run á máa fún yín ní agbára.
Àmín.
Ọlọ́run á máa fún yín ní ìmọ̀ àti òye.
Àmín.
Èyí tó mí àti èyí tí ò mí nínú nǹkan yín, Ọlọ́run á máa bá yín dáàbò.
Àmín na yàrá bi.
Bí bá ṣe ń lò báyìí, á máa dùn fún yín ni.
Allah akbar. Àmín. Àkókò tún kọ kábíyèsí Ọlọ́run àgbígbà àdúrà náà nù yìí sì jábà ni. Ẹ ṣeun, ẹ ṣeun. Mo ṣe rí àdúrà gbígbà. Kì í ṣe gbogbo àdúrà náà lọ́lọ́ mọ́ gbọ́. Àtà kì í ṣe gbogbo àdúrà pátá lọ́lọ́ mọ́ gbọ́. Ìmọ̀ ń sà ni. Tẹ́ńtọ́ bá wù ní ọ́ sà tí ó gbọ́. Ẹ wo gbogbo ayé ìlédè olówó. Ọlọ́run ọmọ mọ̀ síbẹ̀ náà ni. Ó fún àwọn kan sólòsì, ó sì sàwọn kan lólówó. Bí ṣe ń gbọ́ tí yín ọ wù nínú ọlá ńlá rẹ̀ kọ́ mọ́ gbọ́ tí yín. Àwa nígbà mọ́ Ọlọ́run fi ṣàdánwò fún yín. Ọlá àjẹ́ kan oṣù Ọlọ́run. Ọlá agbóhùn la ilaha illallah.
Ẹ wò àfà, mo mọ̀ wípé Ọlọ́run wà pẹ̀lú yín lóòótọ́ lóòótọ́. Nítorí pé kò sí ìṣòro tí mo bá sọ́dọ̀ yín tí ò di ìpè tẹ́lẹ̀. Tí Ọlọ́run dẹ̀ ń gbáwọ́ yín ṣe ribiribiribi nínú ayé mi. Ah! Àfà, ẹ ṣé.
Ọlọ́run ká kì.
Ṣé mọ̀ wípé contract tí mo sọ fún yín ní ọjọ́ yẹn, tí mo ṣàlàyé fún yín pé ó pọ̀ yẹn?
Tí a ṣàdúrà sí.
Bẹ́ẹ̀ ni.
Mo rántí.
Ẹ ní believe wípé wọ́n ti gbé fún mi.
Ẹ máa gbọ́.
Nǹkan tó tún wá yà mí lẹ́nu jù ni wípé mi ò tiẹ̀ sí around, wọ́n pè mí ní wípé èmi náà fún.
Ẹ máa gbọ́ madam, kẹ́ ẹ sùn gan, ẹ̀yin náà lẹ́gbàá. Kọjá pé lẹ sùn sí, wọ́n ó yanjú ẹ̀ lẹ̀ fún yín pé tó. Àdúrà ni.
Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín àfà.
Ọlọ́run ní ká kí.
Àdúrà tẹ̀ ń ṣe á tún máa gbà.
Àmín.
Ṣé account tẹ̀ máa ń lo ẹ̀yìn ń lò ṣá?
N fẹ́ lu báńkì mọ́. Wọn ò lága bá a bá ràn mọ́ lọ báyìí, wọn ò dúró títí títí. Èmi náà lọ́jọ́ kan mo dúró bí. Ah, láyé ṣe yẹ́lò fífà mo wá ń tọ ọ̀dọ̀ yín ń fọ̀dọ̀ yín ilẹ̀ báyìí.
Àfà.
Ń fún yín ní àkáǹtì mi ni. Ń wọ́n sẹ́ndì ẹ̀ sí yín.
Ok, nǹkan tó ṣẹlẹ̀ ní pé ẹ máa bá mi manage owó kékeré, màá fi 2 million sí àkáǹtì ẹ bá fún mi.
Ah! Allahu Akbar! Ah ah! 2 million. Èyí ò wá pọ̀, madam. Ah ah ah! Fáyé pé bẹ́ẹ̀ ṣe máa ṣe rẹ̀ ẹ táwọn ẹni lọ́ọ́ máa ṣe lẹ́ ń ṣe yóò ẹ lọ́ ọmọ kàkín.
Adé máa tún sọ yẹn.
Tẹ́ dà lájà gangan. Ẹ ṣe adúpẹ́, ẹ ṣeun.
Mo kó àwọn nǹkan kan wá fún yín, àwọn foodstuff àti provision, so káwọn ọmọ yẹn wá bá mi kó nínú mọ́tò.
Ẹ tún ránjẹ wá. Ah, ebi ò mọ̀ nípa yín o, ebi ò ní pa yín láéláé o. Ọ̀dà, ẹ ṣeun pé ẹ wà kó ní ìsìn.
Ṣe ẹ má fi wálẹ̀ nínú àdúrà o.
Ẹ yẹ máa yín dà, ẹ wá lọ sẹ́yìn bútu o. Àmọ́ wà báyìí tí mọ́tò, ẹ ṣeun, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé sà, ẹ ṣeun sà.
Mo ní àlùfáà wa ò ní kú, àlùfáà wa ò ní rùn. Torí ẹni Ọlọ́run làfáà wa, ló súnmọ́ Ọlọ́run bíi kaṣọ́run. Àfà ìṣàdúrà làfà ìgbà, àfà ìbẹ́ lọ́run làfà ìgbọ́, àfà ìpọ́ lọ́run làfà ìjẹ́. Ẹni Ọlọ́run, ayọ̀ Ọlọ́run.
Ṣé gbádùn mọ́tò yìí ṣá?
Ah, ọkọ̀ ni o. Mo wà lẹ́yìn ìjọ kan, mo ní wọ́n rèéṣì ẹ̀, wọ́n rèéṣì ẹ̀ báyìí. Ó ń tu omi ní yáyáyá. Ẹ mo rò tó tún lọ́kọ̀ náà o.
2016 ni.
Ah, mo wí.
Ṣé mo irú mọ́tò tèmi ń lò, mi ń lo mọ́tò ọdún tó kọjá, ọdún yìí ni màá ń lò. Mi ì dẹ̀ gbọ́dọ̀ ra irú mọ́tò tí ò tó tèmi fún ẹ̀yin.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ̀yin mọ̀ ni.
Tàbí torí àdúrà tẹ́ ń gbà fún mi náà ló yẹ ká máa débi tá a dé.
Bẹ́ẹ̀ ni, ẹ sí.
Ẹ má gbàgbé mo yẹ sọ, ṣé wàá fẹ́ sáfìsì ẹ̀? Àwọn ló máa pè yín, wọ́n á dẹ̀ wá gbé.
Ok, kọ́mpìnì ni ó pè wá.
Bẹ́ẹ̀.
Ok, bí èrò wa ni ọ̀nà fún sáfẹ́sì.
Ẹ má wọrí pa owó, wọ́n bá ti gbé lọ bẹ́ẹ̀, orúkọ mi náà máa fi ṣe ògbẹ́ ẹ̀, so wọ́n á send sí account company.
Àkáàdì yìí wọ́n tún sẹ́ńdì ẹ̀ sí. Ẹ sákú náwó, ẹ kú sí lọ látara mi, ẹ pẹ̀lẹ́, ẹ ṣeun.
Ó ní ọ̀rọ̀ kan tí mo ti fẹ́ sọ fún yín.
Ẹ jẹ́ ń gbọ́.
Mo ní business kan tí mo fẹ́ ṣe, mo dẹ̀ ní ìdòwò tó pọ̀ àti fi execute ẹ̀, á wọ billions of naira.
Bílíọ̀n owó bí owó bọ́jẹ́ẹ̀tì ìlú nù, mò ń gbọ́ yìí.
Ó dẹ̀ ní owó àwọn pensioners kan tí wọ́n ṣẹ̀ san. Wọ́n ṣẹ̀ san ni. Wọ́n wò pé kí n lówó náà kí n fi ṣe business mo fẹ́ ṣe yẹn. Kí n dẹ̀ dá padà bóyá bí lẹ́yìn oṣù 6. Torí business yẹn tí n bá ṣe, ó máa pa mí lára gan. Wọ́n dẹ̀ ṣẹ̀ gbé fún mi, kì í dẹ̀ ṣe tìlú yìí, ọ̀rọ̀ bí epo ni.
Owó àwọn tó ṣiṣẹ́ tí wọ́n fẹ̀yìntì, tí wọ́n iṣẹ́ lẹ́nu iṣẹ́ tọ́jọ́ ọjọ́ dalẹ̀ mọ́ wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́n lè fẹ́ fi ṣe bísínẹ́sì wọn lóṣù 6.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ sì dá padà.
Má dá padà. Má dá padà. Kí n kàn lò ó ní, tí má dẹ̀ ti lò ó tán lẹ́yìn oṣù 6, má dá padà fún wọn.
Ẹ ní fèlélé.
Irọ́, irọ́.
Tọ́ lọ́n lòdì sí ká máa fi èlé lórí owó, ó lòdì sí kọfẹ́.
Ẹ ní fóònù kan tí wọ́n fún mi, wọ́n á wò pé kí n kàn fún yín kẹ́yìn máa lò. Owó kékeré náà ní bí 300 ló máa ń tà.
300 Ó ń tásùn lẹ́yìn.
Thousand ni. Bẹ́ẹ̀.
Ah, fóònù.
Ẹ fóònù ni.
Tá a fi ń sọ̀rọ̀ yìí náà.
Aláàjì, àwọn tí mo ń lò yẹn mo ti má dárúkọ ẹ̀ ní kọ̀ọ̀kan pé iye tó ń ta lè rèé náà.
Ah, ẹ má sí, ẹ má sí, ẹ má sí. Bí yẹn bá ti yá gbé èyí ò lè máa mú lọ òde, máa mú lọ wá sí. Èyí ọmọ tì mọ́nú séfù mọ́tò. Ah, ẹ bá yọ lápò agbára mi àníyàn bá ń ṣe wá sí tí wá sí bá káyàn la. Ẹ mọ̀ pé owó ni ẹ gbé wọn.
Mo ní àlùfáà
Ah,
Lálàá kan ni tó dẹ̀ dẹ́rù bà mí.
Àlá yá gbọ́.
Ṣe rí inú àlá yẹn, mo rí tẹ̀ ń gun àkàbà lọ bí ògo yín. Ó ku ẹsẹ̀ kan kẹ́ débi ògo yín báyìí lẹ rí bọ́ lórí àkàbà yẹn. Èyí dẹ̀ aláì dẹ́rù bà mí gan, Aláàjì.
Ọ̀la làpẹ́ mọ́ gun àkàbà lọ bí ogún mi, ọwọ́ àpò ẹsẹ̀ kan péré débẹ̀ lọ́tà mi jábọ̀.
Bẹ́ẹ̀ ni, Aláàjì.
Ẹ pàtì òdi àdáni níbi táwọn abàdé yìí àti kọjá gbogbo tó ń sọ. Èmi tí mo ti gòkè, tí mo ti dúró lókè, tí mo ti mógo lọ́tọ́, mo ti dúró tìmí, tí mo ti dògo mú, tí mo ní òsì ní sọ̀kalẹ̀ mọ́, tá a ti tí àkàbà gán dànù. Ọwọ́ alọ́ ṣẹ̀ṣẹ̀ lálàyé pé èmi fẹ́ débẹ̀ tán níbo. Àbọ̀bọ̀ ewúrẹ́ rí ọmọ ìyọdẹ o.
Ṣé rí, mo máa fẹ́ ká kún fún àdúrà nítorí pé ẹni tó bá ń ṣe irú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí tó súnmọ́ Ọlọ́run kò sínú máa ní ọ̀tá ni. Mi ò ní fẹ́ kí ọ̀tá yọ̀ wá, Ọlọ́run máa kọ́ta mú wa, Aláàjì. Ẹ wo, ń bá ní ká ẹ yẹ ká kún fún àdúrà, Aláàjì.
Fàrídà padà òdì àdáni.
Àmọ́ Aláàjì, ẹni mọ̀ pé nǹkan tó ń da ó ń fàdúrà, yìí tó dá náà tó kù díẹ̀ káàtó òun náà ń fàdúrà, Aláàjì. Ẹ jẹ́ wọlé àdúrà àti ọ̀rọ̀ yìí.
Ọmọdé tèmi ti ń gbàdúrà bọ̀ ni, èmi tí mo sin lọ́run lóru títí títí tí sẹ́sẹ̀ mi sì ń sunkún wípé àwọn ti dúró jù. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Èmi yẹn ṣe àwọn ọ̀lẹ́ àáfàá àti ṣẹ̀ṣẹ̀ máa tẹ́wọ́ báyìí kó tó gba nǹkan lọ́wọ́ Ọlọ́run. Yìí ń sọ fọlọ́run pé tí mo fẹ́ nìyí ni Ọlọ́run sì ṣe fún mi lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ wá ń pé àkàbà níbo ṣé mo fàdúrà lẹ́gbàá kankan ni. Ẹ wọ́n sọ bẹ́ẹ̀ mọ́, wọ́n sọ bẹ́ẹ̀ mọ́.
Aláàjì, ẹ bá yẹ ká túbọ̀ kún fàdúrà, ẹ jẹ́ wọlé àdúrà.
Mo ti gbọ́, mo gbọ́ tiẹ̀ lọ́ọ̀rẹ́ bá ń gbé tí mo ní gbé kaná lọ́ bá ń gbé kaná. Mọ́sá ìbẹ̀rẹ̀, mọ́sá ìbẹ̀rẹ̀, rọra o, rọra o. Àrídà yóò mọ nǹkan kan. Níbi tá a sin lọ́nde yìí. Ìdá ẹni tẹ̀tẹ̀ máa gun àkàbà. Àkàbà tá a ti gùn tá a ti tarí dànù tá a ti dúró lókè tá a láàfẹ́ sọ̀ mọ́.
Ẹni bá wù ló ń fún. Wíbẹ̀ jẹ́bẹ̀ tọ́lọ́run ní ṣèbí tóun nìkan ni. Kún fàyàkùn ló fi ń jólúwa lé gbogbo ẹ̀dá lórí. Ẹnìkan ò tó bá kẹ́gbẹ́ nínú mọ́tòmọ́tò.
Ẹ̀rọ ìyá wa.
Allah.
Àfáà Jamiu, ẹ̀rà ṣé o sí?
Àwọn aláàjì náà ní padà lé pé àwọn ọmọ wọn ti ṣèrà wọn náà pé kémi náà wàá dilé mú.
Ẹ̀yin ìbá wọn lọ síbi wá sí ni.
Wọ́n tẹ̀lé wọn, wọ́n tẹ̀lé wọn, wọ́n mọ̀ bí wọ́n ti ṣe lọ, àwọn yòókù mi tẹ̀lé wọn. Àmọ́ gbogbo ẹ̀ wọ́n ti ṣe papọ̀ fún dáadáa náà ni.
Àbíkẹ́,
Torí ó ní tí mo fẹ́ bá yín sọ.
ṣé ò lè o?
Kò lè. Ṣẹ́rí àjà bẹ́ẹ̀ ti ń tọ́jú mi. Tẹ́ ẹ̀ ń fún oúnjẹ tàárọ̀ tọ̀sán mọ́talẹ́ tèmi náà wọlé jáde tẹ̀ fi lé ní ńlá. Ọmọ ń jọ́kàn mi ó ṣàdúrà fún mi pé Ọlọ́run bá mi pọkàn yẹn yóò bá mi lọ́ra ẹ̀mí yín ni.
Amina.
Kò ní kọjá ìmọ̀ ṣe sí yín. Ẹ̀sìn gan mo dúpẹ́. Ẹ̀kejì ẹ̀ ní ṣẹ́rífẹ́ tí ń bẹ lẹ́rìn àyìn àti Aláàjì. Ilé tó ti ń dùn ọ̀nà àwọn Jésù bá bẹ̀ jẹ́. Ilé aláyọ̀ ilé wa kò ní ilé èkó wọn. Lọ́la àwọn tán ní wa. Ṣé wàá rí ilé tí bá ń dùn tí ò bá sọmọ ń bẹ̀, ilé ọ̀hún ó dùn tààrà. Tọrọ mi yé yín nítorí àìsàn mọ́ ń bẹ̀ ń lọ́wọ́ àfà tó jẹ́ pé ẹ̀kọ́ alájà ó ní tí mo fẹ́ bá yín sọ. Àmọ́ kí n tó bá yín sọ, ẹ fi Kùránì búra fún mi kí gbogbo tí n bá bá yín sọ pátápátá bó ti wù ó rí ẹ ní sọ fẹ́ dà láyé kankan. Ẹnìkan ní gbọ́ lẹ́nu yín.
Ṣé ó tó bá wọn?
Ó jù bá lọ yà wá. Al-Qur'an.
Ọjà náà, Àfáà Jamiu, mo fi Kùránì, mo fi búra pé gbogbo tí wọ́n bá mi sọ níbí lónìí, ẹ̀dá láì kankan ò ní gbọ́.
Náà ọ̀tọ̀ ọ̀dà báwọn ọ̀dà báwọn. Ṣé rí Alhaji bẹ́ẹ̀ bá wẹ́rí pé mi àti wọn lájọ wọlé wọ̀de jù gbogbo àwọn àfáà tó kù. Alhaji ti ń gbégbèsè àti fẹ́yàwó mi o.
Àwùsù bí láì.
Ìyẹn ò ṣeé ṣe, Àfáà Jamiu. Ṣẹ́rí Aláàjì ti ṣèlérí fún mi wípé òun ò ní fẹ́yàwó kankan lẹ́yìn mi.
Jala jalalu. Ìyá wa, kì í ṣe ohun tí mo mọ̀ ni mo bá yín sọ ni. Ẹ mọ̀ bí n bá rí wọn lè sọ. Ṣé tó yẹ kó mo ti tẹ̀lé alájẹ tí iṣẹ́ kan, tí iṣẹ́ méjì, tí iṣẹ́ mẹ́ta, tí iṣẹ́ mẹ́rin lẹ́yìn tí mo mọ̀ tí mo fojú mi rí? Mo ti kó láwọn oníwòtòwòtò tí ń bá wa gbélé, bí n bá rí wọn ní bá yín sọ. Àjíà sẹ́rí bọ́bá jọ́ mọ mùsùlùmí òdodo ní kọ̀ọ̀kan kàrà. Nítorí méjì ní ọmọ yìí ṣe kò gbẹ̀sẹ̀ rárá, kì í ṣe mùsùlùmí òdodo, aborí má bò wá sángílétì ni.
Àfáà Jamiu.
Náà.
Ṣé mo tẹ́ ń sọ ìdá yín lójú?
Ó dá mi lójú ojú ọsẹ lọ. Àmọ́ mo wà ní fẹ́fẹ́ bọkàn jẹ́, ẹ mọ́ dọkàn rú, ẹ mọ̀mọ́ tí ń ṣe.
Kí lẹ fẹ́ ṣe sí báyìí?
Ẹ àjà ẹ dá yín dá mi, ẹ mọ̀ gbọ́ àmì.
Àṣẹ, àṣẹ, àṣẹ Ọlọ́run ni. Ìjà àti ẹ̀tì rẹ̀ ní lè ṣe bí Olúwa. Látijọ́ aláyé ti dáyé èmi ò gbọ́ rí o. Táyé àfitán a ò tún lè rírú Olúwa mi. Bọ́lọ́hún bá gbé ẹ sípò kan ọ̀rẹ́ ṣe jẹ́jẹ́. Bọ́lọ́hún bá gbé ẹ sípò kan ọ̀rẹ́ ṣe pẹ̀lẹ́. Torẹ́ ní mojú sókun ṣóhun ni ó máa ti tú. Àti ránmú gángan, àti ránmú gángan, àti ránmú gángan kò má ṣe.
Jamiu.
Náà.
Ṣé lóòótọ́ ni gbogbo tó sọ kalẹ̀ yìí?
Ó dá mi lójú, wàláhì tàlá súnmọ́ bíi láì lásìlá wa, mo fi kaba àbúrà fún yín Alájí, mi ì lè parọ́ fún yín, mi ì lè rí ohun tó máa pa yín lára kí n má sọ fún yín.
Farida, ìyàwó mi, yóò pa mí.
Orí kan lẹ́ máa ṣe fún mi, ẹ mọ́ ju oúnjẹ tó ń bá ti fún yín lálẹ́ Alájí, ẹjọ́ nítorí tọ́lọ́mọ ọba, ẹ mọ́ jẹ. Mo fi ẹlẹ́dàá wa ànábì mọ́ ọmọ bẹ́yìn sálà lé wa sálà, mo fi bẹ̀yìn, ẹ mọ́ jẹ. Ẹ bẹ́ẹ̀ bá jẹ ẹ sùn lọ, wọ́n sì gbàgbẹ́ dùnbù yín ni. Ẹ jọ nítorí ọ̀rọ̀ bá, mo gbọ́dọ̀ sọ fún yín Alájí, mo mọ bí tí ẹ ti mú mi, mo mọ bí tí mo ti ń bọ̀, kó tó ti pé mi náà máa ń gbèrú ilé báyìí. Mi ò wá gbọ́dọ̀ rí nǹkan tó máa pa yín lára kí n má sọ fún yín. Ẹ dákun, ẹ mọ́ jẹ́ mo bá fún yín lálẹ́, mo fi Kábà bẹ̀yìn, mo fi Mẹ̀dínà bẹ̀yìn, ẹ dákun torí Ọlọ́run, ẹ mọ́ jẹ́. Ẹ jọ.
Farida.
Aláàjì, ẹ dákun, bẹ́ẹ̀ bá wa sùn, ẹ má sàsùnpìyẹ, ṣé kí ẹ díjú kan kẹ́ ẹ lákàn lẹ̀.
Ẹ Jamiu.
Náà.
Ìwọ ti ṣe gbọ́ gbogbo eléyìí gan-an.
Orin ẹ̀ mo gbádùn ẹ̀ gan. Ọdún ọdún. Ní nǹkan tí ẹ fẹ́ kí n ṣe fún yín gangan gangan náà.
Ah, ẹ sà, inú mi dùn láti ti meet yín sà. Ṣe rí party yẹn tí a ti meet, ó kọ̀ dàbí ìgbà tọ́lọ́run fi ṣe gàrí tíra ní sà. Torí inú mi really dùn gan sà. The only thing tí mo kò fẹ́ látọwọ́ yín sà pé kẹ́ ṣe fún mi ni pé tẹ́ bá ní any occasion or any nǹkan ṣe sà, ẹ kò pè mí kí n wá play. Although sà, màá rent irinṣẹ́ ni, but ẹ fi yẹn lẹ̀ sà. Màá ṣe yẹn sà. Ó kọ́ wùn mí pé kì í ṣáà máa wá ṣeré fún yín ni sà. Wọ́n mọ̀ mí mọ́ yín sà.
Ẹ wò, níbi irinṣẹ́ yẹn gan láti máa bẹ̀rẹ̀. Màá fẹ́ kẹ́ list àwọn irinṣẹ́ tí bá need. Kì í ṣe irinṣẹ́ tí àwọn olókùn mi struggle o. Àwọn tí ó wà òkè dáadáa. Màá kàn bọ́ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ ní òyìnbó ni. Bàbá yín kó everything wá.
Ah, ẹ ṣé gan sà. Inú mi dùn gan sà. Thank you very much sà.
So ara á ṣe yẹn fún yín torí ẹ mú ẹ̀kọ́.
Ẹ wò ó, Ọlọ́run á wà pẹ̀lú yín sà o.
Ẹ mú ẹ̀kọ́. Pẹ̀lẹ́.
Mo ń fi àkókò yìí ṣàdúrà fún yín sà. Bí ayé bá ń jáyé, táyé ò bá ní jáyé mọ́ sà, ẹ ní mọ̀ nira. Wọ́n ń sọ fún yín sà pé gbogbo nǹkan yín tó mí àti èyí tí ò mí sà kò ní parẹ́ lójú ẹ̀mí yín sà. Ọlọ́run á wà pẹ̀lú yín o, nítorí pé bí gbogbo èèyàn ṣe ń ròyìn yín káàkiri bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo tún ṣe bá yín sà. Ah, Ọlọ́run á wà pẹ̀lú yín sà o. Ẹ ní mọ̀ nira o. Ẹ jèrè àwọn ọmọ yín. Ah, inú mi dùn gan sà. Thank you very much.
Ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe gan, bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà rẹ̀ ṣe ń kọrin. Ẹ wò, tó bá ń jáde, ẹ rí PA mi, á fún yín ní package kan.
Okay, sir. Thank you, sir.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé gan sà.
Ah, that's all right.
Sórí ọ̀bọ yẹn.
Mo ti fún sá.
Ok, ti fún. Ok, yeah.
Ẹ honorable, ẹ máa lálejò.
Tani?
Pamsec.
Pamsec. Jẹ́ kó wọlé. Má jáde. August visitor.
Honorable. Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Ara sir.
Ẹ pẹ̀lẹ́. Ẹ jókòó.
Thank you, sir.
Ẹ jókòó. First and foremost, kí ni kàn fún yín náà? What do you care for?
Ah, ẹ má ṣe yọnu sir. Ohun tí mo wá rí yín fún ó wà very important.
Ah,
So màá dẹ̀ fẹ́ kí ẹ jẹ́ ká treat ẹ very urgent, sir.
okay.
My commissioner, ọ̀rọ̀ àwọn pensioners ni mo torí ẹ̀ wá. Ṣé rí, ó ti ń lọ bí oṣù mélòó kan tán ti máa ń wá sí ministry. Wọ́n kàn wá jókòó sí àwọn ọ́fíìsì káàkiri, but mi ò fẹ́ yọ yín lẹ́nu ní time yẹn. Ṣé get me? Àfi bíi wípé èèyàn kan lọ instigate àwọn pensioners yẹn, gbogbo wọn pọ̀ wá bìbà ni. This time around, wọ́n gbé placard. Commissioner, wọ́n tún pé àwọn media houses, àwọn media men tí gbogbo wọn wá ń cover ní ministry wa nìkan. Ṣé mo tí bá ní ojú òtí mi rọ ni, but I just have to, ṣé mo mi láti hold ara mi. So yẹn mo ní kí n torí ẹ̀ wá rí wípé we just have to do something about them. Owó tá à ń sọ̀rọ̀ nípa yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ti gbọ́ wípé ìjọba ti sọ́nsìn for more than a year. So wọ́n dàbí fẹ́ máa wá dìtìjú. Ìkan nínú PAMSEC tó jẹ́ PAMSEC ní other ministry bíi tèmi, ó kàn ọ̀dẹ̀ ń bá mi sọ́gbà wọn náà dẹ̀ bá commissioner sọ̀rọ̀ náà pé òun rò pé fault yẹn àtọ̀dọ̀ mi ló ti wá, wípé ká ní mo ti speak yẹn on that issue, bóyá máa ti respond.
Ẹ wo, Pamsec, ẹ má worry ara yín. Even in the whole country, tí àwọn aráàlú bá sọ pé àwọn need nǹkan, but tí government bá ṣe náà ni. Ẹ má worry ara yín. Mo gbọ́ pé àwọn kan tiẹ̀ faint, wọ́n collapse, wọ́n gbogbo ẹ̀ mò ń gbọ́, but a máa ṣe fún wọn. But not now.
Sir, kì í ṣe èèyàn kan ló faint o. Àwọn tó faint ń jọ yẹn lọ bíi mẹ́rin, and all of a sudden ambulance ti dé tó wá ń kó wọn gbìgbì. Ṣé mo.
But you see, these people are old. Wọ́n ti dàgbà. Wọ́n ò sì jókòó sílé wọn. Kí ló wá ń jà fún pension fún? Wọ́n dàgbà. A mọ̀ pé àwọn náà lówó yìí. Right wọn ni, but all the same, ṣé èèyàn máa owó tó ẹ̀mí? Ìtàn wa lọ ń mess ara wọn around, tó lọ ń faint and kò yẹn. Àwọn kan tó máa ṣe sí. Má worry nípa ẹ̀. Ẹ jẹ́ àgbé yẹn sẹ́gbẹ̀ẹ́. It's not an issue. It's not an issue. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣe wá sọ́dọ̀ mi lẹ́yìn. A máa jọ débì kan. Lórí yẹ kí n play tennis lẹ́yìn, so a jọ débẹ̀. Ẹ tẹ̀ ṣe fàájì díẹ̀ pẹ̀lú mi. Àbí?
Wá tí ó gbé mú àyàn gan ló ti wà very important sí mi náà, àmọ́ tẹ bá ní kí n lọ, mi ò ní choice sir.
Wo ọ̀rọ̀ ministry, èèyàn ní fi para ẹ̀ ọ̀ṣẹ́ gbọ́. Àbí? Èyí tí ẹ bá lè ṣe là á ṣe. Do your best and leave the rest.
Mọ́tòmọ́tò wàlíkíbúrìyà ò lè rọ́bì náà sí fàtúnbí. Mọ̀ọ́sùsọ̀tún fàtàjà nàbànà àwa tẹ̀kì. Àṣẹ. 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 Àṣẹ, àṣẹ Ọlọ́run ni. Ìjà àti ẹ̀tì rẹ̀ ní lè ṣe.
Ẹ kú iṣẹ́. Ẹ lẹ ẹ kíní ọ̀rẹ́. Ẹ rọra bù sórí oúnjẹ wọn báyìí ni. Wọn bá ti jẹ́ báyìí, wọ́n sùn ni. Bá ti á sùn, ẹ wà mú ọ̀bẹ. Ẹ fi kírun tí ń bẹ ń kòkòǹkò wọn. Àjà ọ̀bẹ ni ẹ lò ó. Ẹ mọ́ lo bíléèdì o. Ọ̀bẹ ni kẹ́ ẹ fi kírun ní ẹwà mú wá Fèmí. Á mú fáfá àti bí láfi parí iṣẹ́. Gbogbo ọ̀rọ̀ yín dàbí tí wọ́n wá rí. Kò gógógó wọn bá ní òdò sí. Wọn lọ Mẹ́kà kí wọ́n lọ lè ṣe wáàsí. Wọn mọ̀ ronú tí yín ni. Kò sáyé fẹ́ lómi. Wọn ní lè jẹ, wọn ní lè sùn. Kò jù bá wọn lọ. Jù bá wọn lọ. Ẹ fi irun sáré sórí oúnjẹ nìkan lọ. Kí á ní tẹ́ wọ́n á ṣèdí wọn báyìí?
Àmàlà dúdú ni mo fẹ́ rò lẹ́dẹ̀ẹ́ wọn.
Àmàlà dúdú bò ó. Ẹ mọ̀ pé alájí yìí jẹ́ àmàlà dúdú láfún wọn máa ń jẹ.
Èmi náà mọ̀ Àwọn náà lè pè mí, wọ́n ní ro àmàlà dúdú lẹ̀dín àwọn kí n dẹ̀ sí ẹsẹ̀ ẹran sí i.
Ọ̀dà ọ̀dà yóò jiná. Ẹ̀dẹ̀
Ẹ ṣe àpàjà.
Àṣẹ, àṣẹ, àṣẹ Ọlọ́run ni. Ibi gẹ̀rẹ̀jẹ̀ la máa ń bá gbà, ibi àgbà ló yẹ ká bá gbà.
Yes, kí ni mo lè ṣe fún yín?
Ìjó wa da ìjó wa
Actually, àwọn parents mi ni mo wá fún. So Mr. Chairman dẹ̀ ni mo fẹ́ rí. Mo dẹ̀ ti ṣe wàhálà láti rí wọn tí yóò dẹ̀ bọ́ sí fún mi. So ṣé mo àwọn òbí mi wọ́n ti dàgbà, wọn ò dẹ̀ lè máa láwọn ṣe wàhálà pé wọ́n fẹ́ wá gbowó pension. So ìdí nìyẹn tí mo fi wá wò ó lọ́kàn ara mi pé bóyá mo lè máa bá wọn gbà.
Chairman, ẹ mọ tí màá sọ fún yín. Tẹ bá mọ̀ pé fẹ́ rí chairman, ó better kẹ́ lọ sí ọ́fíìsì. Ṣó ti yé yín? Ọ́fíìsì lẹ̀ ti lè rìn, ẹ̀ lè rí chairman báyìí.
Ẹ jẹ́ kí n tiẹ̀ kàn fojú rinjú pẹ̀lú wọn.
Ẹ wo bí ṣe rí gbogbo story tẹ́ ń ṣe, mi ò ní interest inú ẹ̀. Tẹ bá mọ̀ pé fẹ́ rí chairman, ó better kẹ́ lọ rí wọn ní ọ́fíìsì. Ẹ lè rí wọn bíbá, ṣó ti yé yín?
Ẹ wò, ẹ jẹ́ kí n tiẹ̀ kàn.
Ẹ sún sẹ́yìn, tẹ bá mọ̀ pé fẹ́ rí chairman, ẹ lọ bá wọn lọ́fíìsì. Ẹ má jẹ́ ẹ̀rín báyìí omi fún 5 minutes ṣe rí. Àwọn security lórí lọ.
Àní ẹ ní sùúrù ẹ.
Later, ó dàbọ̀ jàre.
Ẹ má fìyà jẹ aláìní o. Ẹ má fìyà jẹni tí ó ní.
Sàlámù àlékún o. Ta ni bẹ́ńlẹ́ o? Sàlámù àlékún.
Àmọ́ alẹ́ sálàm.
Ah,
Ẹ ti dé.
bó o ní ìyá?
Àdúpẹ́.
Ẹ mọ̀ nílẹ̀. Ẹ ó jàre pẹ̀lẹ́. Bó o ní oúnjẹ mi ńkọ́?
Ẹ wo, mo ti ṣètò oúnjẹ yín lẹ̀, ẹ jẹ́ n sáré gbé wá.
Ebi nílé mi bọ̀. Ebi ní ebi lágbára. Kọ̀pẹ́ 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 kọ̀pẹ́. Ebi nílé mi bọ̀.
Mo ti ṣe oúnjẹ fún ọkàn.
Ebi ni Ọlọ́run má fi ebi pa wá. Máa wọn bá sọ wọn máa pé ebi alẹ́ ebi àárọ̀ ìwọ lè bí rẹ. Ọ ṣeun, ọ ṣeun, ọ làbẹ̀ká, ọ ṣe. Ṣiṣẹ́ gbogbo ẹ̀ ló ṣe mọ́nàmọ́ná yìí. Wọ́n ṣàfihàn dákun.
Mo ṣètò gbogbo ẹ̀ lẹ̀.
Ọ làbẹ̀ká, ọ ṣeun, lọ́wọ́ bá kí ọ. Wo àbọ̀bọ̀ Farida, ọ wà bá ń ṣe kinní kan ní tí mo ní kàn máa ń hàn lédè mi.
Naam.
Ní ọmọ ọba tí mi erékéré wọn mọ̀ sí. Àwọn pé mo ṣe dé ọ̀yẹ́ kí n lọ dúró wọn, kí n dúró tì wọ́n ni kí n fa balẹ̀ ká. Àmọ́ mo mọ̀ wípé ní tí n bá ti dúró tì wọ́n báwọn iṣẹ́ ìpa wọn mọ̀ sí. Bá ń yọjú sí wọn kí wọ́n hàn kó pé pérépéré.
Nílé kéwọ́.
Ẹ wọ́n bá ń ká o dákun, ó ṣeun, bá ń ká o kí bá ń kà dáadáa.
Ìjó wa da ìjó wa sunwọ̀n, kágbà tún máa ṣe láńgbáláńgbá, àfàtàmọ̀sẹ́ni Ọlọ́run. Ee, àfàtàmọ̀sẹ́ni tó mọ̀nà, ẹni tó mọ̀nà tí ò ní sọ wánu, ẹ̀yin lẹ tún wá kó ìfẹ́ ayé, ọ̀rọ̀ ayé.
Farida, kí ló bá ṣe?
Alájì, Alájì, mo fẹ́ gẹ̀rù díẹ̀ ni.
Irun bọ́.
Mo fẹ́ gẹ̀rù díẹ̀ ni. Alájì, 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 Alájì.
Ẹ̀yin ṣé àwọn ẹ̀gbọ́n ajá mẹ́lẹ̀?
Wọ́n ń bọ̀.
Wọ́n ń bọ̀, wọ́n dé bá a láyọ̀. Àwùsù bí láyìn náà ṣe ìtàní ajé. Àwùsù bí láyìn náà ṣe ìtàní ajé.
Ẹ̀rọ
Ẹ ǹlẹ́ sà.
Assalamu alaikum. Àkòsí ọmọ bẹ̀rẹ̀ sí náà ni. Ẹ̀yin ṣe aláàjì ni àtàlájà ṣàdédé lóru la gbọ́ wítì wo tó ariwo yìí pọ̀ nígbà tá èrò náà wọlé inú ẹ̀jẹ̀ lábàlájà.
Ájì àwọn bẹ̀.
Alájà kan náà àbúrò yín alájà Fàrídà náà ni bí wọ́n gún wọn àsábàmúnú ẹ̀jẹ̀.
Àbúrò tèmi Aláàjì gún pa àbó gún.
Mo ṣàpè wọ́n gún alájà lọ́bẹ̀ àsábàmúnú àgbàrá ẹ̀jẹ̀ alájì ló gún nǹkan wọn mọ̀.
Aláàjì gún àbúrò tèmi pa. Àlejò méjì máa bọ́ lọ́hùn lélẹ̀ ni. Ṣé bọ́ọ̀ ni mo sọ? Àlejò méjì máa bọ́ lọ́hùn lélẹ̀ ni. Ẹ sọ fún aláàjì náà pé arọ́wọ́ mi.
Ẹja náwó sùúrù sí ẹ̀yìn ẹ bá wọn sọ. Ọlọ́run bá wa yanjú ẹ̀ o lórí iṣẹ́ ìjà.
Wọ́n lọ ẹ àmàdáràn o.
Wọ́n lọ. Ó yá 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 ilé wọn lọ ẹ lé. Láti bọ̀ jáde láyé tẹ̀sán tó ẹ kò sí ọjà.
Wọ́n ti lọ, wọ́n ti lọ. Alájí, àfa, ẹ dìde, wọ́n ti lọ, wọ́n ti lọ, wọ́n ti lọ. Àfa, anakumulai, anakumulai. Iná ilé wa iná ilé wọn lọ́jọ́ náà. Ẹ àfa wọn ti kú. Ẹ̀yin ọmọ kò ní dáa fún yín o, sọ́ọ̀lù mo bá àṣàfò bọ́lọ̀ ní báyìí. Ẹ sì rán àfa lọ́rùn láì tí ì ṣe tán. Ẹ dákun, ẹ mọ̀ gbà mí o, àfa mọ̀ sí lọ. Ẹ kúlú wà láǹfọ̀ kúlọ̀ ọ̀run. Bisimilayi rahman rahim, kúlú aláwọ̀ adó aláwọ̀ dáwọn sáfún dáhùn yàrá ẹ dákun, ta ní bẹ́ẹ̀ làfa náà jí mú.
Irú àwọn tó ṣiṣẹ́ tí wọ́n fẹ̀yìntì tí wọ́n iṣẹ́ lẹ́nu iṣẹ́ tọ́jọ́ ọjọ́ dalẹ́ mọ́ wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lè fẹ́ fi ṣe bísínẹ́sì wọn.
Bẹ́ẹ̀ni.
Lóṣù 6.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì dá padà.
Má dá padà. Ah, má dá padà. Ẹ kí n kàn lò ní, tí má dẹ̀ ti lò tán lẹ́yìn oṣù 6, má dá padà fún wọn.
Ẹ ní fèlélé.
Ah, irọ́, irọ́.
Tọ́ Ọlọ́run lòdì sí ká máa fi èlé lórí owó, ó lòdì sí kọfẹ́. Wọ́n jẹ́ pé oṣù 6 náà lẹ́ẹ̀fi lò kọ́ láì fi ẹ lọ lò.
Ṣé pé kí n lò?
Ẹ lò. Kódà bẹ́ẹ̀ fẹ́ lò láàrin ọdún kan.
Ẹ ṣe mo pé tí bá ti lè sọ fún mi pé kí n lò báyìí, Ọlọ́run ti fọwọ́ sí mi.
Ó mà ṣe o. Abirù ayé wo leléyìí? Kí o dẹ̀ fi ọjọ́ àárọ̀ ẹ̀ ṣiṣẹ́ kó sì jọba tí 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 kó wá tó àsìkò láti jókòó fẹ̀yìntì, kéèyàn wá máa gba pension, káwọn kan dẹ̀ kọ̀ jálẹ̀ kó má san owó yìí. Ṣùgbọ́n ṣé bí a gbọ́ nígbà kan lórí tẹlifíṣàn wípé wọ́n ti approve owó yìí pé kó san, kí ló wá dé?
Mẹ́ ṣèbí nígbà tá a gbọ́ pé wọ́n approve owó la lọ tó a lọ síbẹ̀ ní gbogbo ìgbà. At the end of the day, wọ́n níjọba parọ́ ni pé kò sanwó kankan.
Ó dá mi lójú, ó dá mi lójú wípé èèyàn kan ló jókòó sí orí owó yìí.
Àdúrà tá a máa máa gbà ní pé ẹnikẹ́ni èèyàn kóhun tó lè jókòó sórí owó yìí, àdúrà mi ni pé kọ́lọ́run ṣáà ti kó sí nínú kó tiẹ̀ release owó náà fún wa.
Àmín o, àmín o. Ṣèbí tó bá san owó yìí báyìí, á lè gbé yín lọ sí hospital, wọ́n á lè lọ fún yín nítọ́jú tó péye.
Pẹ̀lẹ́, ṣé bí ò pa yín báyìí?
Bí bá wá pa mí ńkọ́?
Ẹ má fìyà jẹ aláìní o. Ẹ má fìyà jẹni tí ó ní. Ogún ológun kẹ má ṣe.
Ah, Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó jókòó lórí owó pẹ́ṣọ̀n yìí, tó dẹ̀ kọ̀ tí ó sanwó yìí, àfìgbà tó pa mí lọ́kọ, irú ẹni bẹ́ẹ̀, gbogbo tó jí ayọ̀ fún pátápátápátá, torí pé ó bà mí nínú jẹ́. Ìwọ orí mi, ìwọ ẹlẹ́dàá mi, bá mi sọ ayọ̀ ẹ̀dọ̀kú àtòun àti gbogbo àwọn ọmọ tó bí àti àrọ́mọdọ́mọ ẹ̀, gbogbo iṣẹ́ tó bá fi ọjọ́ àárọ̀ wọn ṣe pátá, gbogbo ẹ̀ ní kó dòkú mọ́ wọn lójú. Bó ṣe pa mí lọ́kọ yìí, gbogbo ayọ̀ wọn pátápátá ni kó di ìbànújẹ́ mọ́ wọn lọ́wọ́. Ohun tó ṣe fún ọkọ mi àtàwọn ọmọ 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 tó bí, kí ègún ẹ̀ kó wà lórí wọn. Tó bá dáa fún wọn láàárọ̀, ìbànújẹ́ ló máa máa jẹ́ fún wọn lálẹ́. Gbogbo tó bá fọjú ayé wọn ṣe, ẹkún ló máa dà fún wọn. Ẹ tó ṣe eléyìí. Ah! Ah!
Ṣe rí inú àlá yẹn, mo rí tẹ̀ ń gun àkàbà lọ bí ògo yín. Ó ku ẹsẹ̀ kan kẹ́ débi ògo yín báyìí, lẹ rí bọ́ lórí àkàbà yẹn.
Ẹ pàtì òdi àdáni níbi táwa bá dé yìí a ti kọjá gbogbo tó ń sọ̀rọ̀. Èmi tí mo ti gòkè, tí mo ti dúró lókè, tí mo ti mógo lọ́tọ́, mo ti dúró tìmí, tí mo ti dògo mọ́, tí mo ní òsì ní sọ̀kalẹ̀ mọ́, tá a ti tí àkàbà gán dànù. Ọwọ́ alọ́ ṣẹ̀ṣẹ̀ lálàyé pé èmi fẹ́ débẹ̀ tán níbo? Àbọ̀nfọ̀ ewúrẹ́ rí ọmọ iyọ̀dẹ o.
Mo ń gbọ́ ìwọ ló ń pọ̀ lóhùn tó ń sọ̀rọ̀ yìí, kí ló?
Ó ní àwọn ọmọ méjèèjì in that plane wọ́n ti kú ní plane.
Ìyá dùnìyà àkálù mi náà ń kọ̀ léèlì wá àsálù mi náà sẹ̀ léèlì. Àṣé òótọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó nílé ayé ó ló kéré ju ọmọ náà gún lọ. Ó ní kò sí ohun tó yẹpẹrẹ tó lé ayé. Ẹ ti ẹ̀gbọ́n náà, Ṣé àdánwò ní ká pélé yìí tí àbámi wò? Kí ni mo ti ẹ̀ sọ àdánwò ni? Ẹ wò, madam, ká gbà fọlọ́run ní sí mi. Ẹ̀sùn láti inú ìdí ọ̀la. Ohun tó bàjẹ́, ó ti bàjẹ́. Ẹ̀rọ bàgbà kádà yóò gba kodoro. Ah! Ya Rasulullah! Ya Rasulullah! Allah! Allah! Kí ló dé? Kí ló dé? Ọ̀nàrẹ́bù, ọ̀nàrẹ́bù, ah! Ọlọ́run ò ṣe yí re, Ọlọ́run ò ṣe yí dáa, Ọlọ́run ò ṣe dáa. Ọmọ méjì, ọkọ níjọ́ kan ṣoṣo. Àwọn alọ́lọ́run kì í ṣe bí èèyàn ní ẹ̀bẹ̀. Ṣẹ̀mọ́déwé kan ò ní jábọ́ lára agi kí wọ́n lọ́wọ́ ọba yìí má mọ̀ sí. Ah! Allah! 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 Jalla jalalu! Madam, ẹni kẹ́ ṣe wàásù fúnra yín o.
Ọmọ méjì ọkọ mi.
Wàásù kan tẹ́lẹ̀ kó ṣe fún yín sí. Ẹ̀yin ni kẹ́ ṣe wàásù fúnra yín. Ẹ̀yin ni kẹ́ ṣe wàásù fúnra yín.
Àṣẹ, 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 àṣẹ Ọlọ́run ni. Àṣẹ, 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 àṣẹ Ọlọ́run ni. Àṣẹ Ọlọ́run alálòkè, ẹni bá wù ló ń fún o. Umu àṣẹ Ọlọ́run alálòkè, ẹni bá wù ló ń fún. Wíbẹ̀ jẹ́bẹ̀ tọ́lọ́run ní ṣèbí tóun nìkan ni. Kún fàyàkùn ló fi ń jólúwa lé gbogbo ẹ̀dá lórí. Ẹnìkan ò tó bá kẹ́gbẹ́ ní